Ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára, Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, àjọ ẹgbẹ́ òṣìṣẹ́ àti àjọ ìtajà lórílẹ̀‐èdè Nàìjíríà ti fún àjọ tí ń rí sí ètò iná mọ̀nàmọ́ná títí di ọjọ́ 12 oṣù tí a wà yìí láti wá nǹkan ṣe sí àfikún owó òṣùwọ̀n iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí bẹ́ẹ̀ kọ́, wọn yóò gbé ìgbésẹ̀ àìròtẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ náà. Èyí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí ọ̀rọ̀ náà lórí ìtàkùn ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn tí ìjọba àpapọ̀ ti ṣe àfihàn ìdíyelé fífi owó ilé ìfowópamọ́ ránṣẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ tí ń fi ẹ̀hónú wọn hàn, tí wọ́n sì ń wí pé ìlọ́nilọ́wọ́gbà ni ọ̀rọ̀ náà jẹ́. Èyí ni arákùnrin kan ti fèsì sí lórí ìtàkùn ayélujára, léyìí tí ó wí pé ó yẹ kí ìjọba díyelé àwọn nǹkan mìíràn bíi èémí, oòrùn, òjò, iye ọmọ bíbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ yìí ni ìlúmọ̀ọ́ká adẹ́rìn-pòṣónú Alibaba ti fèsì sí wípé òun kò fara mọ́ abala ìdíyelé ọmọ bíbí. Ọ̀rọ̀ lórí ìdíyelé yìí ni ó ń lọ lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, àjọ tí ń rí sí ìdánwò àṣewọlé sí ilé ìwé gíga, ìyẹn JAMB, ti yọ̀ǹda àwọn èsì ìdánwò tí ó jẹ́ 531 sí i, léyìí tí ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí àwọn èsì ìdánwò tí ó lé ní 64,000 tí ó kù látàrí ìwà àìtọ́ lásìkò ìdánwò náà. Ọ̀rọ̀ yìí jẹyọ nínú àtẹ̀jáde tí ó wáyé láti ọwọ́ olùbádámọ̀ràn lórí ọ̀rọ̀ àwùjọ àjọ náà, ẹni Dr. Fabian Benjamin, ní àná òde òní. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ilé ìfowópamọ́ àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà ti pàṣẹ fún àwọn tí ń lo ẹ̀rọ alágbèéká tí ń gba owó jáde, ìyẹn POS, láti fi orúkọ wọn sílẹ̀ lábẹ́ àṣẹ ìwé ilé-iṣẹ́, ìyẹn CAC, láàárín oṣù 2. Àṣẹ yìí kì í ṣe láti kojú ẹnikẹ́ni, ṣùgbọ́n ìlànà àṣẹ láti ọwọ́ àwọn aláṣẹ ilé ìfowópamọ́ àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà. Àṣẹ yìí wáyé lẹ́yìn ìpàdé àwọn olórí ẹlẹ́rọ alágbèéká tí ń gbowó jáde, alákòóso àgbà, aláṣẹ ìwé ilé-iṣẹ́ Hussaini Ishaq Magaji ní ìlú Àbújá. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìdojúkọ àwọn ará Èkó lẹ́yìn àrọ̀dá òjò ni ó jẹyọ lórí ìtàkùn ayélujára. Fọ́nrán fídíò bí omi ti gba òpópónà kan ní ìlú Ìkòyí ti ìpínlẹ̀ Èkó ni arákùnrin kan tí ó pe ara rẹ̀ ní Ọlá Yusuf Lukman lórí ìtàkùn ayélujára fi sí orí ìtàkùn ayélujára láti pe àkíyèsí ìjọba ìpínlẹ̀ náà sí ọ̀rọ̀ omíyalé ní àná òde òní. Ọ̀rọ̀ yìí ni kọmíṣánná fún ètò agbègbè ti ìpínlẹ̀ Èkó, ẹni Tòkunbọ̀ Wahab, ti fèsì sí, tí ó sì wí pé iṣẹ́ ń lọ lọ́wọ́ lórí ètò omíyalé tí iṣẹ́ sì ti fẹ́ẹ̀ parí, lẹ́yìn èyí tí ìdojúkọ náà yóò di ohun ìgbàgbé. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára.
I think there can be an easy solution by the state.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká olórin Harrison Tare Okori tí a mọ̀ sí Harrysong ti jẹ́jẹ̀ẹ́ láti tú àṣírí ẹnìkan tí kò dá orúkọ rẹ̀ lásìkò tí a kọ ìròyìn yìí. Ó wí pé ẹni náà rápálá wọnú ayé rẹ̀ pẹ̀lú oògùn tí ó sì dá ayé rẹ̀ tí ó rẹwà tí ó ní àlàáfíà rú. Ó tẹ̀síwájú láti béèrè wípé ṣé bẹ́ẹ̀ ni òun ṣe ń ba ìjọba wọn lẹ́rù tó, àti wípé gbogbo ayé ni ó máa mọ irú ènìyàn tí ó jẹ́. Ọ̀rọ̀ yìí ni àwọn olólùfẹ́ rẹ̀ ti ń fi èròǹgbà wọn hàn sí ọ̀rọ̀ náà lórí ìtàkùn ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká òṣèré Bùkúnmi Olúwaṣínà ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ díẹ̀ nínú ìtàn bí ìyá rẹ̀ ṣe bí i láti kí ara rẹ̀ kú ayẹyẹ ọjọ́ ìbí, tí ó sì wí pé àti inú oyún ni òun ti jẹ́ aláràgbàyídá látàrí wípé ọmọkùnrin ni àwọn òbí rẹ̀ ń retí lásìkò náà, ṣùgbọ́n ó gba ọ̀nà àrà yọ sí wọn. Eléyìí ni àwọn ará, ọ̀rẹ́ àti olólùfẹ́ rẹ̀ ti ń kí kú ayẹyẹ oríkádún. Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé fún ti àsìkò yìí. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.